Adémọlá ọmọ Adélèké, ìmọ́lẹ̀ táwọn èèyàn Ọ̀ṣun ń retí, ó dọwọ́ rẹ o. Borí bá bá ní ṣe tọ́wọ́ ẹni tẹ ohun tí a ti ń lé tipẹ́, àgàgà tí kinní ọ̀hún kì í bá ṣe ìfà tó jẹ́ àdìjàdù ajagun gidi kó tó bọ́ sí ni lọ́wọ́ ni. Kò sóhun tó kù fẹ́ẹ̀yàn mọ́ nígbà tí oríire ọ̀hún bá dé ju kó ṣe ohun táyé yóò fi kan sáárá sí i lọ, tí wọn yóò fi máa dúpẹ́ pé àwọn kò ṣìyàn, tí wọn yóò sì máa dúpẹ́ lọ́wọ́ orí wọn fún ohun tí wọ́n dáwọ́ jọ ṣe. Ọkùnrin aríjóṣe bíi ọba típò gómìnà Ọ̀ṣun bọ́ sí lọ́wọ́ báyìí lọ̀rọ̀ ṣùnùkùn ń bá wí. Adémọlá ọmọ Adélèké, Nurudeen tí wọ́n tún ń pè ní Jackson là ń sọ̀rọ̀ rẹ̀ o. Ìmọ́lẹ̀ lọ̀pọ̀ èèyàn tún mọ Adémọlá sí lọ́sùn nítorí wọ́n gbàgbọ́ nínú rẹ̀ pé òun ni yóò tàn mọ́lẹ̀ sínú òkùnkùn ìṣòro tí APC fà wọ́n sí. Ará Ọ̀ṣun nígbàgbọ́ nínú Adeleke ju ẹgbẹ́ tó ń ṣojú fún gan lọ. Ìgbáyégbádùn tí wọn yóò rí nípa ìjọba tí wọ́n pààrọ̀ kò dúró lórí ẹgbẹ́ PDP rárá. Adeleke fúnra rẹ̀ ni wọ́n fẹ́ kó wáá yí ọwọ́ aago ìfàsẹ́yìn tọ́sùn ń kojú látọdún rẹpẹtẹ sẹ́yìn padà. Ohun táwọn ọmọ Ọ̀ṣun ṣe dúró ṣinṣin lórí ìpinnu àyípadà rèé, tí wọ́n sì fohùn ṣọ̀kan pé àfi kí ẹgbẹ́ onígbàálẹ̀ wábi gbà tí wọ́n ló tó gẹ́ alùbàtà kan kì í dárin. Ìṣubú APC, ìdààmú Oyètọ́lá tí kò padà wọlé mọ́, òun ló di oríire fún Adémọ́lá yìí. Gbogbo òtàkùn tó gbé ìjọba onígbàálẹ̀ ṣubú ní Démọ́lá àtàwọn ẹgbẹ́ PDP gbọ́dọ̀ fi ṣàtẹ̀gùn tí wọn yóò fi lè jíṣẹ́ táwọn Ọ̀ṣun fẹ́ kí wọ́n jẹ́. Gbogbo àwọn àròyé tí kò lẹ́sẹ̀ nílẹ̀ bíi kò sówó nípìnlẹ̀ Ọ̀ṣun, kò sí iléeṣẹ́ gidi níbẹ̀, èèyàn pọ̀ ju ohun tó wà nílẹ̀ lọ, kò kún ayé àwọn èèyàn Ọ̀ṣun báyìí mọ́ o. Gómìnà tuntun, Ọ̀gbẹ́ni Adémọ́lá Adélékè, àwọn ọ̀rọ̀ bí èyí kó yáa parí pátá bí wọ́n bá ti gbàkóso ìjọba ni. Ìyẹn ni yóò jẹ́ pé o mọ̀ọ́re àwọn èèyàn Ọ̀ṣun, o mọ̀ọ́re tí wọ́n ṣe fún ọ, o kò já wọn kulẹ̀, o kò sì jẹ́ kí wọ́n kábàámọ̀ ìpinnu wọn láti rí i pé ipò tó gbìyànjú lọ́dún 2018 tí kò bọ́ sí ọ lọ́wọ́ ti tú ọ lọ́wọ́ báyìí. Ìmọ́lẹ̀, sẹ́nẹ́tọ̀ táwọn èèyàn mọ̀ sí Oníjó, tí yóò di gómìnà Ọ̀ṣun lọ́jọ́ 27 oṣù kọkànlá ọdún yìí. A dúpẹ́ pé ẹ̀yin náà ti sọ pé ìmọ́lẹ̀ ló dé yìí, òkùnkùn yóò paradà. Ojú kì í tẹni tó bá taná o. Bẹ́ẹ̀ ṣe máa múra sí kinní ọ̀hún tí ebi kò ní pa òṣìṣẹ́ ìjọba mọ́, tí àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì kò ní ráágó, tí àwọn ọlọ́jà yóò máa rówó ṣòwò bóde pàdé, tí àwọn oníṣẹ́ ọwọ́ kò ní sùn lébi láì jẹun, tí àwọn ìlú àtàwọn èèyàn tó tòkèrè wá ṣiṣẹ́ ajé lọ́sùn yóò máa rí àyípadà rere àti àlàáfíà. Ìyẹn ló kù táwọn èèyàn tó yàn yín sípò ń béèrè lọ́wọ́ yín. Wọ́n sì ń ṣe ládùúrà pé Olúwa yóò bá yín gbẹ́rù náà, yóò fún yín ṣe. Adémọ́lá Adélékè, ojú gbogbo ló ń wù ọ́, wọ́n ń retí dáadáa Ọ̀ṣun látara rẹ̀. Kò kúkú rújú mọ́ báyìí pé olóṣèlú tó bá ti já àwọn aráàlú kulẹ̀ yóò lulẹ̀ ni. Ìbá àgbọ̀n bíi ifá kó mọ̀ràn bí ọ̀pẹ̀lẹ̀. Ìbò táwọn aráàlú yóò fi yí lágbùdà síná yóò kúkú dé. Bó bá ti ṣọdún 4 rẹ̀ tán, kó máa lulẹ̀ lọ ni. Ṣé bẹ́ẹ̀ ráwọn èèyàn tó ń kọrin owó wọgbó, 10 10,000 owó wọgbó, àwọn tí wọ́n fọ̀rọ̀ wọn ṣe dẹmọ nìyẹn. Bó o rọ́wọ́ mi, o kúkú rínú mi. Ẹgbẹ́ alátakò pínwó, wọ́n pín ìrẹsì àtẹ̀wà, kódà àwọn kan gba àgbàdo wọn. Ṣùgbọ́n aráàlú ti mọ̀ pé àwọn kò ní wọ́n tẹ̀lé mọ́. Wọ́n ti ń kọrin ìdágbére fún APC lọ́kàn wọn. Nígbà táwọn ẹgbẹ́ òṣèlú yìí kò sì mọ̀ pé aṣọ ò bọ́mọ́yẹ mọ́, wọ́n ń filé pọntí fọ̀nà rokà fáráàlú. Nígbà tọ́rọ̀ ti fẹ́ yíwọ́ tán, wọ́n fẹ́ fọ ojú wọn mọ́ra. Níbo ló wá padà já sí o? Òfo ọjọ́ kejì ọjà. Èyí ló fi ṣe pàtàkì, gómìnà wa tuntun, pé kẹ́ ẹ kẹ́kọ̀ọ́ lára ohun tó ṣẹlẹ̀ sí APC. Ẹ rántí ilé ẹgbẹ́ onígbàálẹ̀ tí ò tò tí nǹkan fi bàjẹ́. Ẹ rántí gómìnà àná tí wọ́n ní nítorí kò ti Oyètọ́lá lẹ́yìn ní nǹkan fi yingin. Ẹ má gbàgbé àwọn tí wọ́n ní gómìnà yìí ń tẹ ojú àwọn mọ́lẹ̀ làwọn ṣe padà lẹ́yìn rẹ̀. Ẹ fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ yìí ṣàríkọ́gbọ́n. Paríparí ẹ̀ sì ni pé kádémọ́lá Adélékè má gbàgbé aráàlú tó dìbò yàn án. Ọmọ ẹ̀gbọ́n rẹ̀ Davido ti ní káwọn èèyàn fáwọn lọ́dún 1 sí 2, wọn yóò rí i pé Ọ̀ṣun dọ̀tun, ìlú àwọn yóò máa jẹ́. Bẹ́ẹ̀ ni kẹ́ ẹ jẹ́ kó rí là ń wí o. Bí kò bá ti rí bẹ́ẹ̀, ẹnu táyé fi yìn yín lónìí, kó má jọ yín lójú pé wọn yóò fi bú yín lọ́la o. Èébú nìkan sì kọ́, lílulẹ̀ gbìí ni, kọ́lọ́run má jẹ́ aṣubú dànù. Lákòótán, ẹ̀yin tẹ́ ń sọ pé ìdìbò báwo, tọ̀sùn yìí ti ṣàlàyé ọ̀rọ̀ fún yín o. Lọ gba káàdì ìdìbò rẹ lónìí, dìbò fẹ́ni tó wù ọ́ tásìkò bá tó, fọwọ́ rẹ ṣàtúnṣe àyípadà tó o fẹ́, kò jù bẹ́ẹ̀ lọ o. Ọ̀rọ̀ ṣùnùkùn bá àwọn èèyàn Ọ̀ṣun yọ̀, a sì ń gbà ládùúrà pé ìjọba Adémọ́lá Adélékè yóò tù yín lára. Àlàáfíà fún ìpínlẹ̀ Ọ̀ṣun, àlàáfíà fún gbogbo ilẹ̀ Yorùbá, àlàáfíà fún gbogbo Nàìjíríà pátápátá.